Pé báwo ni ẹ̀sìn òdodo, báwo ni wọ́n lè kọ́ ṣe ní àwùjọ wa. Tó bá di ní ọjọ́ Sunday ilé tí ó bọ̀ ní pẹ̀lú ìyọ̀ǹda Allah àṣàjà, kí á tún padà àwọn ṣèkọ̀ wa ní Igbólóyè Primary School. So wọ́n á wà níbẹ̀ láti aago 10 àárọ̀ ní sọ láti dúró. Bẹ́ẹ̀ náà ni kí á tún fojú sọ́nà. So ètò dáhùn ìgbéyà eléyìí tí àwọn ọmọ wa tí wọ́n bẹ̀rẹ̀. So àkórí ẹlẹ́ẹ̀kejì rẹ̀ yóò wáyé ní August on the 6, 7, 9. So Friday, Saturday, Sunday. So lórí àkídà láti alákọ̀ọ́kọ́, àkórí yẹn tó wáyé lórí ìmáṣe ìmáàmù fáwọn ní àwọn kan tó kó sínú. So gbogbo ẹni tí ó wà níbi ìjókòó náà tí wọ́n ní alẹ́ ẹ̀kọ́ púpọ̀ pọ̀. Ẹni tó bá wù láti participate nínú dáwọ́ ilé náà tí yóò wáyé oṣù tó lọ ẹ̀. So káwo orí àwọn ẹ̀rọ ayélujára wa. So àwọn ìlànà eléyìí tí yóò tọ̀ tí yóò fi jẹ́ tí yóò ní ìpín láti kópa níbẹ̀. So á rí àwọn terms and conditions níbẹ̀. Kí Allah àtàjà kí ó gbàgbé sọ̀rọ̀.
Alhamdulillah. Bàbá tó ń tọrọ lọ́dọ̀ ọmọ kí kọ́ ọmọ máa kí òun kọ́ máa tẹ̀, kí ni kọ́ ọmọ ó ṣe? Lábẹ́ òfin Allah, kò tọ́ ká máa tẹ̀ fún èèyàn ẹgbẹ́ wa, kódà kó jẹ́ bàbá wa, kódà kó jẹ́ ìyá wa. Eléyìí ò túmọ̀ sí pọ̀ ṣàfojúdi sí wọn, nítorí pé àṣà Yorùbá tó jẹ́ àṣà tó tàtàrà ìbọgibọ̀pẹ̀ wá, òun ló ní ká tẹ̀, òun ló ní kí ọmọdé ó kí àgbàlagbà kó tẹ̀. Àwọn olùmọ̀ẹ̀sìn Islam wọ́n ní ìkíni tàwọn abọ́gibọ̀pẹ̀, òun ní ká tẹ̀. Al-Imam Al-Munawi nínú tírà àwọn Faydul Qadir, wọ́n ṣe àfihàn rẹ̀ gbangba, ìkíra ẹni tàwọn abọ́gibọ̀pẹ̀ òun ní ká tẹ̀. Kò sì sáláì jẹ́ nǹkan tó hàn sí gbogbo Yorùbá, nítorí pé ìpìlẹ̀ àwọn Yorùbá wọ́n ń bọgi, wọ́n ń bọ̀pẹ̀. Tó àṣà yẹn láti ibi tó ti wá nù. Olúwa ẹlẹ́dàá wọn fáwọn mùsùlùmí ní kíkíra ẹni tó máa lè jẹ́nà, wọn náà ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Olúwa ní tahiyyatuhum yawma yalqawnahu salam. Ìkíra wọn lọ́jọ́ tí wọ́n pàdé Allah òní kí wọ́n máa sálámà síra wọn. Eléyìí ò túmọ̀ sí pé ọ̀n sálámà sí ni wọ́n fojú di mí. Ìsìláàmù gángan ńlọ́kọ́ wa ká bọ̀wọ̀ fún àgbàlagbà, kìí sòbí wa lásán. Òbí wa ní tí ó ní í ṣe pẹ̀lú òbí wa ga púpọ̀. Lolúwa fi ní ẹ ṣe dáadáa sóbí yín lẹ́yìn ìgbà tó pa wá láṣẹ ká jọ́sìn fún tààrà. Lẹ́yìn ẹ jọ́sìn fún mi lémi nìkan, ẹ máa ṣe dáadáa sáwọn òbí yín. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Òní ṣe déédéé lọ́pọlọ ẹni tí ń bá sàká wípé kí ọmọ kí àwọn kọ́ mọ́kùnlẹ̀. Ẹ sì mọ̀ pé kúnlẹ̀ ìṣe ti Yorùbá, ìdọ̀bálẹ̀ ní ti Yorùbá. Ọkùnrin Yorùbá ó dọ̀bálẹ̀, obìnrin ni ó forúnkún lélẹ̀. Ṣùgbọ́n lábẹ́ àṣàkáṣà, ẹ rí i pé Yorùbá náà ń gba ìkúnlẹ̀ tó ń ti pé kì í ṣàṣà tiwọn. Tó bá kúnlẹ̀ fún wọn, wọ́n gbà, nítorí pé o ti rẹ́ẹ̀kì ara rẹ̀, rírẹ́ẹ̀kì náà làwọn fẹ́. Torí ẹ̀ yìí, ọ̀nà yòówù ọba àgbà sí kò burú, àmọ́ ìdọ̀bálẹ̀ ní ti Yorùbá, àti ìdọ̀bálẹ̀ àti kúnlẹ̀ kò sí kankan tó bá Ìsìláàmù mu níbẹ̀. Ìlànà àwọn abọ́gibọ̀pẹ̀ ni, kì í sì ìlànà tàwọn mùsùlùmí. Mùsùlùmí làwọn iná làwọn fi ń sọ pé Ìsìláàmù tó ń ṣe nǹkan ṣé èsì ti mùnáfìkì ló ń ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe àṣà náà ló ń bá ká. Wọn á ní ìkúnlẹ̀ ti mùsùlùmí nínú àyà o, nínú àdìsí ẹ, gbogbo àfáà ní ṣe àfáà o, àbí kò dá Ìsìláàmù mọ̀, kò dá Ìsìláàmù mọ̀, torí pé bó ti ṣe wá nú ẹ̀sìn Islam òní pé kò sí ń tọ́jú ọ́nú ẹ̀sìn Islam. Á kìrà wa sàlámà. Àwọn nǹkan púpọ̀ wà tí Islam ní kẹ́ ẹ ṣe tẹ́ fi jẹ́ pé ẹ bọ̀wọ̀ fágbà, tẹ́ fi jẹ́ pé ẹ ṣàpọ́nlé àgbàlagbà. Kódà Islam tún sọ pé kò lè jọ́kan nínú wa ẹni tí kì í bá ṣàpọ́nlé àgbàlagbà wa, àtàgbàlagbà tí ó bá láàánú ọmọdé wa, àtàwọn tí ó bá mọwọ́ olùmọ̀ wa fún, kò lè jọ́kan nínú ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ètí Islam wa ni ká máa ṣe, kìí ṣe nǹkan tó jẹ́ àṣà wa, tó jẹ́ àṣà àwọn abọ́gibọ̀pẹ̀. Kí ni tó máa pẹ́ gba Islam? Ẹ̀ mọ òfin tó de Islam dèpòdépò pẹ́ tẹ̀lé eléyìí.
Òǹlẹ́lẹ́yìn bàbá tí wọ́n sọ pé má sálámà sí mi má, tó bá ti lè kúnlẹ̀, ó dájú pé ẹ̀ ṣàlàyé fún wa ni. Sí sálámà yìí orí ńlá ni, kò sí kíkí rẹ ni tó tó láyé yìí. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọlá Allahu kó máa bá yín àti ìkẹ́ rẹ̀ àtàwọn àbùkún rẹ̀. Ẹ dákun, kíkí wo ló nírú eléyìí? Kò sí. Ṣùgbọ́n tí ó bá ti yéèyàn, ẹ ṣàlàyé fún ni. Tẹ bá sì ṣàlàyé fún wọn, yóò yé wọn. Àwọn bàbá púpọ̀ náà mà wípé ìkúnlẹ̀ ibẹ̀ kọ́ làpọ́nlé wà, ṣùgbọ́n táwọn bá ń wọ ọ̀ràn tí wọ́n bá kúnlẹ̀ fáwọn, àwọn ọmọ ọ̀rẹ́ àwọn ń kúnlẹ̀ fáwọn, àìkúnlẹ̀ fáwọn tí wọ́n á sojú àwọn ọ̀rẹ́ àwọn, kí ni káwọn ọ̀rẹ́ àwọn máa sọ ń pàtà wọn tí wọ́n ní sọ pé àwọn bọmọ jẹ́? Ìdí tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ káfíìrì náà gba Islam iná lọ́wọ́ àkọ́pọ̀lọpọ̀ láti má pa àṣà kèfèrí tì. Ọ̀pọ̀lọpọ̀ káfíìrì ti mọ̀ pé Islam lọ́nà, àmọ́ kí lára yóò wù. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà mọ àṣà kèfèrí pé kò dáa, ṣùgbọ́n kí lára yóò wù tí wọ́n ní pé mo bọmọ jẹ́. Bàbá mi gan tó sọ fún ọmọ pé tó bá pé nínú ilé ni mọ́kúnlẹ̀, àmọ́ tá a bá wà ń tà lè gbà á. So eléyìí gbogbo ẹ̀ náà irọ́ ni tí ò ní túmọ̀ rárá. Àwa Yorùbá náà la sọ pé ìdọ̀bálẹ̀ ṣe wà. Kí ló dé tẹ dá nǹkan lásà tẹ̀ tún tẹ̀lé? Ntọ́yọ̀ ọjẹ́ lọ́yọ̀ ń wá ọ̀tàn àbí ọ̀tàn? Ẹ sọ pé ìdọ̀bálẹ̀ ọ̀ra kẹ̀kẹ́. So gbogbo eléyìí túmọ̀ sí pé á mọ nǹkan ike bí ó ti ṣe rí kò ní ìtumọ̀ kankan, àwọn náà láti wọ wọ́n má, nítorí pé ìrẹ́kì ẹni wà ń bẹ̀. Ìsìláàmù kò fara mọ́. Tó bá pé Ìsìláàmù ni wọ́n bá ń ṣe, ìdájọ́ rẹ̀ nínú Ìsìláàmù. Wọ́n ní tí ṣọ́ọ̀ṣì kan bá wà wájú lé àwọn, wọ́n mọ̀ á yí àwọn nǹkan lọ́dọ̀ àwọn, kò sí tó burúkọ yá wọn lópin ìgbà tí nǹkan tí ò bá ti ní ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìjọsìn tí wọ́n ń ṣe tó jẹ́ ìṣẹbọ. Àmọ́ tó bá pé yóò ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìjọsìn tí wọ́n ń ṣe tí wọ́n fi ń ṣẹbọ, ò gbọ́dọ̀ yá wọn, torí pé Olúwa ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ejò wọ chọ́ọ̀chì, ọwọ́ ayá wọn pọ̀ pa tí wọ́n fi pa, kó burú àbí òye wa? Kò sí nǹkan tó burú mbẹ. Iná kò wọ chọ́ọ̀chì, wọ́n sì múná dé, wáyà já, wọ́n ti wá so, wọ́n wá sọ́lítẹ̀pù tí wọ́n fi sí mọ́ ìyá wọn, nítorí pé iná náà lọ́wọ́ àti wọ́n fi máa ṣe kíni, tó fi máa ṣe ìjọsìn wọn. So ọmọ wò síra wọn, tí o bá ti ní ṣe pẹ̀lú pọ́n ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ṣírkù tí wọ́n ń ṣe, kò burú. Yọ ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ṣírkù tí wọ́n ń ṣe, ó burú. Eléyìí ìjọba wọn náà máa ń ṣàdúrà tó ń pè ọlá ànábì, ọlá ànábì lọ́dọ̀ ọlọ́, ọlá ìta fọ́nṣẹ́ ọlọ́. Àdádálẹ̀ ní gbogbo ẹ̀, àdádálẹ̀ ní gbogbo ẹ̀. La shak, ànábì Olúwa fún lọ́lá ńlá, Olúwa fún ní iyì tó ga, ṣùgbọ́n wọn ò ní ká fi tọrọ, wọn ò ní ká fi tọrọ. Lábẹ́ òfin ṣẹ̀ríyà, ká fi ọlá ànábì tọrọ, ká fi ìyà ànábì tọrọ, àdádálẹ̀ ni wọ́n pè. Kìí sì ṣẹbọ sí Allah o, àdádálẹ̀. Báwo wá ni tí ó bá tọkọ fọlá ànábì tọrọ, tí ó bá tọkọ fi ìyà ànábì tọrọ, ọ wá pé ọlá àwọn àfáà lọ́dọ̀ ọlọ́, sọkúsọ ni àbí èsì sọkúsọ? Sọkúsọ gidi. Ọlá òun làfáà náà ní lọ́dọ̀ ọlọ́? Ẹ ṣàlàyé ìtọ́ ọmọ kò ní lọ́dọ̀ ọlọ́. Sọmọ kí nǹkan tó dọ́ lójú lọ́yẹ kó ọmọ fi ìbọn náà la sọ pé ńlá làǹgbá ká. Ọlá òun lọ́wọ́ ní lọ́dọ̀ Allah? Ìbọn náà la sọ pé ń sọ nígbẹ́rẹ́ ní pàkọ́. Ọlá òun ló ní lọ́dọ̀ Allah? Ẹni tó pé ńgbà mí gan mùṣírìkù ń yájú ni. Ọlá arọ́ wo ló ní? Epo ọlá òjò tọrọ, ọlá àkójò ti rọ̀ tipẹ́. Táǹbìọ̀n gbogbo eléyìí wá ń bí Islam sọ pé ní tó fi ṣàtẹ̀gùn ni ọ̀kan nu mẹ́ta yìí. Walillahi al-asma'ul husna fad'uhu biha. Tí Allah làwọn orúkọ tó rẹwà jù, ẹ máa fi pè é. Sẹ́wọ̀n kó pè fún mà á wádìí àwọn orúkọ Allah, á máa fi pè àwọn àròyìn rẹ̀, á máa fi bẹ̀ẹ́. Ntó mú kí àdúrà tètè gbà bí rẹ̀ ò sí.
Torí pé ẹni tó fẹ́ pè ó pè pẹ̀lú ọ̀kan nínú àwọn orúkọ rẹ̀. Sẹ́mi pé ń bẹ ní orúkọ Allah tẹ́ ẹ̀ lè fi pè kọ́ mọ́ dáhùn. So eléyìí lọ́ọ́ wádìí. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ rere tí wọ́n ṣe tó ṣe láàrin rẹ̀ sí Allah, fi iṣẹ́ rere yẹn ṣàtẹ̀gùn síwájú Allah, ìmàjẹ́ ká dùn ọ̀gbà. Gẹ́gẹ́ ti ṣe rí nínú àdìsí àwọn èèyàn mẹ́ta tá ń rìnrìn àjò tí ilẹ̀ sún wọn fara pamọ́ sínú kòtò tí ń bẹ nínú àpáta, ṣùgbọ́n tó ṣe pé wíwọ ọbẹ̀ tà ìwọ ọbẹ̀ tán wọ ọbẹ̀, àpáta yíbò wọn mọ́lẹ̀, àlàfo tó ṣẹ́kù kò gbà wọ́n jáde, tí kálukú wọn ń sọ iṣẹ́ rere tó ṣe tí wọ́n fi ń ṣàtẹ̀gùn síwájú Allah wípé mo ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí, tó bá pé torí tiwọn Allah ni mo ṣe ṣe, ìwọ Allah bá mi mú bá wa sípayá àpáta yìí kárọ́nà tá a fi jáde. Nígbà tó ní kálukú wọn sọ sẹ́ẹ̀rì tó ṣe, gbogbo wọn pátá wọn padà rọ́nà jáde. Ẹ̀yin náà dáadáa tẹ́ bá ṣe, ẹ máa fi ṣàtẹ̀gùn. Bí kápẹ́ lónìí ẹ ṣe sùyàm, ẹ ti wá sínú, ẹ wá sọ pé ìwọ ẹlẹ́dàá mi, wo sùyàmù tí mo ṣe yìí, nǹkan báyìí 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 ṣe fún mi. Sẹ́mi kí sẹ́ẹ̀rí yín lẹ fi ṣàtẹ̀gùn. Bákan náà, tóyìn bá nífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam lódodo, ẹ sọ pé ìwọ Olúwa ẹlẹ́dàá mi, wo ìfẹ́ tí mo ní sànàbì, ṣe nǹkan báyìí fún mi. Sẹ́mi pé sẹ́tẹ̀yìn ṣe nù, kìí ṣe ọlá ànábì, kìí ṣe ìyá ànábì. Sẹ́mi pé tó lùwà ṣe fànábì nù, ẹ̀yin kí lẹ̀yin ṣe? Ẹ̀yin nífẹ̀ẹ́ ànábì lódodo, ẹ máa ń tẹ̀lé lánàá rẹ̀, ẹ yapa sójú ọ̀nà rẹ̀, ẹ wá fi bẹ́ Allah, àdúrà yẹn gbà. Ẹlẹ́kẹta, ẹ sì rí i pé nísìnyí ìgbà tí ẹ̀yin bá ti bẹ Allahu azza wa jal, tẹ́ bẹ bó ti ṣe yẹ kẹ́ bẹ, ẹ fi yókù lẹ̀ fún. Ẹlẹ́kẹta, ẹni rí tẹ́ ẹ mọ́ lẹ́ni rí tó dúró déédéé nínú ẹ̀sìn Islam, ó ń tẹ̀lé ti Allah, ó ń tẹ̀lé ti Ànábì, ẹ pé ẹ rántí mi nínú àdúrà yìí. Nǹkan mẹ́ta tẹ́ lè fi ṣàtẹ̀gùn eléyìí tó bá òfin ṣẹ̀ríà mu. Akramakumullah, ẹnìkan sọ pé ẹ táwọn bá ní fọlá ànábì tọrọ gẹ́gẹ́ bí ẹ ti ṣe wí, àwọn máa fi tọrọ, àdúrà máa gbà. Àdúrà ń gbà, kìí ṣe ń lọ sọ pé n tó ń ṣe dáa, nítorí pé káfíìrì gan ṣàdúrà ń gbà. Àmọ́ gbogbo àdúrà táwa bá ń ṣe ìjọsìn, yàtọ̀ sípò afẹ́kọ́lùwọ́ bá gbọ́ bùkátà wa, a tún fẹ́ gbaládá lórí ẹ̀. Àṣetán ọlọ́gá àwọn olórí ibú ó ṣàdúrà, Olúwa gbà. Ṣé ìwọ orí ibú rẹ̀ ò lè tó ti tà ṣetán? Sọ tí wọn náà bá ṣàdúrà, Olúwa lè gbà. Ṣùgbọ́n táwọn sọ fún ọ ni pé kí lòfin ṣẹ̀rí àmúwa, nítorí wọn ó sì ṣe fún ọ ní ó ṣe fún ọ láyé ń bì, ṣùgbọ́n kó o ṣe lọ́nà tó tún fi gba aládá tó ní dẹ́ṣẹ̀. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní tí àwọn bá wọ Facebook, táwọn bá pa àwọn kan bú Allah, tó ń sọ̀rọ̀ burúkú sí Anabi sallallahu alayhi wa sallam, tó ń bẹnu àtẹ́lẹ̀sìn Islam, kí ni káwọn ò sí? Ẹni tó bá lè fèsì fún ọkọ máa fọ. Àmì èsì rẹ àtà ìfèsì rẹ, òhun òun kọ́ ni ó mú Islam dúró. Islam ju agbára gbogbo rubbish, nonsense, ó ju agbára gbogbo ẹ̀ lọ, torí pé eléyìí tẹ̀yìn rí, eré lásán ni, eré madé ni lẹ́gbẹ̀ẹ́ yẹn ju gbogbo táwọn kèfèrí ti gbà rí lórí àti wó Islam yìí. Kò sí wó, kò sí wó, torí pé ntòlúwa fi ránṣẹ́ ni. Tí wọ́n bá dá Islam dá wa, ọba ti tán, ṣùgbọ́n Olúwa ló mú dúró. Torí rẹ̀, àwọn kan kò gbọ́dọ̀ jẹ́ gbogbo wa o, àwọn kan gbọ́dọ̀ wà tó yẹ pé Allah azza wa jal ó ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú òye àti làákàyè, wọ́n sì lè ṣèwádìí. So ẹ máa ta wọ́n láyà, ẹ máa fèsì fún wọn lórí ní tí wọ́n sọ. Kò gbọ́dọ̀ jẹ́ gbogbo wa o, torí pé ní táwọn ń fẹ́ ní kí gbogbo wọn má níṣẹ́. So ìmọ̀ràn ọ̀tá ọ̀sẹ̀ lórí wa nù. Àwọn kan ní wa yóò jẹ́ pé àwọn specialize lórí ẹ máa fèsì fún wa. Gbogbo níta bá níta lè fi ràn àwọn eléyìí lọ́wọ́ pẹ̀lú òye ìmà, kódà tó tún fi dórí owó, ẹ máa ràn wọ́n lọ́wọ́. Àmọ́ gbogbo wa kọ́, gbogbo wa a gbọ́dọ̀ mójútó nǹkan púpọ̀.
Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́, torí pé ní èsì tẹ̀ máa ń fọ̀, Allah ló ń sábàbí tẹ́lómi tó fẹ́ ṣìnà kọ́ mọ́ ṣìnà, yóò tún ló ń sábàbí ẹlòmíì ó ti torí rẹ̀ gba Islam. Tó nítorí ẹ̀ àyè àti ṣe dáwà náà tún lò náà, ṣùgbọ́n kò gbọdọ̀ jẹ́ gbogbo wa rárá rárá. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní táwọn bá sóògùn tóògùn sì jẹ́, kí lẹ tún fẹ́ wí sẹ́lẹ̀yìn? Àá tí wọ́n sọ fún ọ pé gbogbo ògùn ní ẹ̀jẹ̀ ni? Rárá rárá, ògùn máa ń jẹ́, ó sì lè má jẹ́. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ àwọn ahli sunnati wal jamaa. Torí ẹ̀ ètò wa jẹ́ òun kò túmọ̀ sí pé ẹ kú oríire o, kò túmọ̀ pé ẹ kú àṣeyege o, ẹ kú orí ibú, ẹ kú rẹ́gbẹ̀, ẹ kú palẹ̀ máa burú. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe. Àti ìbá jẹ́ wọ́n ṣe sàṣà nàbì tó jẹ́ lára nàbì sallallahu alaihi wa sallam. Torí ẹ̀ náà lÓlúwa fi sọ ní tá a fi máa pàdé rẹ̀ kó tó dé àti ní tá a fi kálẹ̀ tó bá tiẹ̀ ṣẹlẹ̀ látara ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sànàbì sallallahu alaihi wa sallam. Torí ẹ̀ kò sínú pé mo ní mánì, masha Allah, ìgbólúwadúró mi lágbára, kó a lọ máa sọ pé tó bá bí yín dá kó gùn yín jáde. Tó tí mẹ́sàn-án ọba ṣẹ ọ̀kan ṣẹ. Torí ẹ̀ kò sínú pé onímánì kọ́ máa sọ pé kò sóògùn, kò sí tẹ́nì kó fi ọ́ ṣe, wọ́n fi ọ́ ṣe mẹ́wàá. Ọ̀pọ̀lọpọ̀ tí sì tún sọ bá náà wọ́n ní ìsìn àdìkárù sọ́bà ta ló ṣe? Ìbọn ọ̀pọ̀lọpọ̀ ń tanra rẹ̀ dànù ni. Nígbà tá a ti parí àṣùwà, astaghfirullah astaghfirullah Allahumma anta salam anta salam, ó ti jáde. Àwọn alọ gbẹ́sẹ̀ sí ibi tí wọ́n ti ń gé pákó ní sọ́ọ̀mìlì. Pèsè máa gẹ́sẹ̀ náà à yóò kú kùkùté báyìí. Torí de eléyìí báyìí, ẹ máa ṣàdúà, ẹ sì ní wá wàhálà. Tí wàhálà bá tọ̀ yín wá, Olúwa gbé yín jẹrí ẹ̀. Ẹ̀yin tẹ́ wọ́n ń sóògùn tẹ́ ẹni ń jẹ́ kọjá o, istidraj, Olúwa ń dẹ́yìn ni. Ó ti kọ àkọọ́lẹ̀ orí ibú kan fún yín. Tẹ́ ẹ bá sì ṣe ń tẹ́ ń ṣe ẹ̀ ní ṣe déédéé pẹ̀lú ìyà tó ti pèsè fún yín. Àdúrà ní máa gbà téèyàn sórí ibú lẹ́yìn rẹ̀. Ẹni tó lówó bá gbàdúrà rẹ̀, wàláhì inú rẹ̀ yóò dùn kúrò láyé yìí. Ò ní ní wàhálà láyé, ò ní bá pọ́njú pàdé lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàm. Torí àdúrà ní kẹjẹ ká múra sí. Àdúrà wo? A máa ṣàdúrà náà níbàámu pẹ̀lú súnà. Ó wá nínú hadithi nígbà Nàbì sallallahu alaihi wasallam ń sọ pé ẹ má kánjú tẹ́ ẹ máa ń fẹ́ kádùá yẹn gbà. Tó bá ṣe pé ńgbà tẹ́nìkan yín fẹ́ ṣàdúà, ẹ ṣàfọ̀mọ́ fún Allah, ẹ̀yìn bí kí wọ́n ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billah subhanallah wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi astaghfirullah rabbi ighfir li wa tub alayhi innaka anta at-tawwabur rahim rabbi ighfir li wa tub alayhi innaka anta at-tawwabur rahim astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayy al-qayyum wa atubu ilayhi. Ó tún wá sí as-salatu fún wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọwọ́ àtọ̀rọ̀ ẹ wò gbà tó tọrọ yìí ṣe tààràtà. Àwọn àgbàgbà tó bá wọ fún mi, tó bá wọ ọmọ fún mi, kò ní fún ọ. Ẹ wá dúró níta tì síwájú àdínkù tí wọ́n sọ pé ọlá ànábì, ọlá ìyá ànábì, wá dúró tí wọ́n tì síwájú nìsí, àdúró dáadáa tó ti tì síwájú. Nítorí fẹ́ tọrọ ní pé wọ Allah, má jẹ́ ń gbébi lọ́sàn-án yìí, má jẹ́ ń gbébi lọ́sàn-án yìí. Ẹ wo bó ṣe kúrú tó ọ lọ síbẹ̀ tààrà. Adúrú tó ti fi ṣàtẹ̀gùn lẹ́yìn rẹ̀ wá tọrọ, ó tún wá parí rẹ̀ pẹ̀lú ìṣe àsọ̀látù fún Ànábì sallallahu alaihi wasallam. Àdúrà rẹ̀ ọgbà náà bó ṣe yẹ ká máa ṣàdúrà nù. Eléyìí sì jẹ́ bánabi ti ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́. Oníjọ́ gbẹ̀ndàlùkìyàmà, tábà lọ sọ́dọ̀ ànábì Adam aleyhi salam, tí baba ńlá wa sọ pé àwọn ò lè bá wa tọrọ pẹ̀, tí wọ́n rán wa lọ sọ́dọ̀ ànábì Nuh, tí ànábì Nuh aleyhi salam táwọn náà sọ pé àwọn ò lè bá wa tọrọ pẹ̀, táwọn náà rán wa sànábì Ibrahim, tí ànábì Ibrahim aleyhi salam táwọn sọ pé àwọn ò lè bá wa tọrọ pẹ̀, ká lọ sọ́dọ̀ ànábì Musa aleyhi salam, tí ànábì Musa náà sọ pé àwọn ò lè bá wa tọrọ pẹ̀, Àmọ́ ẹ máa lọ sọ́dọ̀ Anabi Isa aleyhi salam. Tẹ́nàbí Isa náà wípé àwọn olè bá wa tọrọ ọ̀pẹ, wọ́n á ràn wá lọ sọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wa ni ana laha, ana laha, èmi ni wọ́n bá yín tọrọ rẹ̀. Anabi ni wọ́n á lọ. Ẹ wo bó ṣe rí, bó ṣe ṣe o. Kí la tọrọ? Bá wa tọrọ ìpè lọ́dọ̀ Allah kó sì dájọ́. Kì í ṣe pé kókó wa sálì jẹ́nà o, kó sì dájọ́, kó máa ná ọmọ ara rẹ̀, kó máa àlùjánnà ọmọ ara rẹ̀. Anabi ni wàá lọ, màá lọ forí kanlẹ̀ lábẹ́ àga ọlá Allah. Kí la rán? Ẹ̀wọ̀n tó ṣe. Tí mo bá wá débẹ̀ lórí ìforí kanlẹ̀, màá máa wá yin Allah pẹ̀lú àwọn orúkọ tó ṣe pé ntí ẹ̀ máa pàkan nínú rẹ̀ láyé ń bì. Yóò yin Allah débi pé Allah á sọ pé gbórí sókè, sọ àgbọ̀, tọrọ àfọ, tọrọ ọ̀pẹ fún wa, á gba ìpẹ́ rẹ lórí wa. Gbà náà lànà bí ó ti wá tọrọ. Àwa náà lára ó sì yẹ ká máa ṣàdúrà, ká tọrọ àforíjì, ká ṣe àfọ̀mọ́ fún Allah, ká ṣe àsọ̀láàtù fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ká wá tọrọ, ká tún parí rẹ̀ pẹ̀lú àsọ̀láàtù. Àdúrà wọn máa gbà ní. Sẹ́ẹ̀rí tẹ́ bá ti wá ṣàdúrà, ẹ má ṣe ròyìnròyìn lórí àdúrà yìí. Ẹ má jẹ́ kí hílàhílò kan wà fún yín lórí pé sí wọ́n gbà àbí ò ní gbà, kò ní gbà o, torí pé ẹnìkan ò lè mú Allah túláàsì. Tẹ́yìn bá ti ṣàdúrà, ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀ pé yó gbà pẹ̀lú àṣẹ Allah, yóò sì gbà. Olúwa kó gbàdúrà wa. Wọ́n láwọn obìnrin tó máa ń ṣe sọ̀láàtì nínú ọjà yìí, àwọn fura pé wọ́n múra dáadáa, àwọn náà ti gbọ́. Wọ́n láwọn máa múra dáadáa láti sìn lọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Insha Allah. Torí pé tẹ́ ẹ bá ṣe sọ̀láàtì, tẹ́ ẹ bá bo gbogbo ara yín, ẹ kàn gbára gbóná ni. Bí bo gbogbo ara yín gan, gẹ́gẹ́ bó ṣe wà nù hadithi Ummi Salama radiyallahu anha, ó pè fún pé òkè ẹsẹ̀ yín gan gbọ́dọ̀ hàn, òkè ẹsẹ̀ yín ò gbọ́dọ̀ hàn. Àmọ́ tẹ́ bá forí kanlẹ̀, tí àtẹ́lẹsẹ̀ yín bá hàn, eléyìí ó bà sọ̀láàtì yín jẹ́. Àmọ́ tẹ́ wà ń dò, ẹ wà ń ròkò, òkè ẹsẹ̀ yín hàn báyìí, sọ̀láàtì yín ò lálàáfíà. Ká tó wá pé ojúgun yín, á ń bọ̀sibọ́sí orúnkún yín, kámẹ́sẹ̀ tí sọ̀rọ̀ apá yín, gbogbo ẹ gbọ́dọ̀ hàn, ẹ gbọ́dọ̀ bo gbogbo ara yín. Torí pé obìnrin ní òfin Allah tó de sọ̀láàtì obìnrin nù. Kì í wá ṣe pé torí pé fẹ́ ṣe sọ̀láàtì lọ́jà àbí mọ́ṣáláṣí ọjà, nínú ilé yín, nínú yàrá yín, òkè ẹsẹ̀ yín ò gbọ́dọ̀ hàn. Níbi tó ṣe pé ọkọ yín nìkan ló wà ń bẹ̀, ọkọ yín ò tiẹ̀ sí nílé, òkè ẹsẹ̀ yín náà ò gbọ́dọ̀ hàn. A gbọ́dọ̀ gbọ́ Ìsìláàmù wa yé, torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, lọ́kàn dàbí ìgbà tá à ń gbára gbóná lásán ni. Ẹ wá béèrè pé ẹni tí ń ṣe sọ̀lá, ẹ kíkọ̀ dáhùn, bóun ni ọba dáhùn? Tá ń bẹ̀ ọ́ pé kò kí ẹni tí ń ṣe sọ̀lá, tó fẹ́ ba sọ̀láàtì rẹ̀ jẹ́ ni. Tó bá ń ṣe sọ̀láàtì, tí wọ́n bá sálámà sí yàn, òfin ṣẹ̀ríà sọ wípé o lè forí dáhùn. Tó bá parí sọ̀lá, ó wá lè dáhùn ní gbólóhùn ẹnu. Àmọ́ lórí sọ̀láàtì, kò gbọ́dọ̀ dáhùn ní gbólóhùn ẹnu. Wọ́n nu hadith Abdullah ibn Mas'ud radiyallahu anhu, wọ́n láwọn á jẹ́ ẹni tó sì pé àmọ́ sálámà sànàbì lórí sọ̀láàtì tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí sì máa dá wa lóhùn. Bí sẹ́ ń bá sọ̀láàtì náà, tó bá ní asalaamu alaykum ya Rasulallah, anabi ní wa alaykum assalam lórí sọ̀láàtì. Onígbàtà wa ṣe hijira lọ sí Habasha, gbàtà darí, mo wá bá nàbì pé ń ṣe sọ̀lá, mo wá sálámà sí. Gbàtí mo sálámà sí anabi sallallahu alaihi wasallam lórí sọ̀lá, anabi wa sallallahu alaihi wasallam kò dáhùn. Ó ní ọkàn mi wá dàrú, tí èsì pé mo ti ṣe ànábì, torí pé tá a fi lọ àmọ́ sálámà sí máa dáhùn. Kí ló ṣẹlẹ̀ níìsì? Mo sálámà sí sẹ́mi pé eléyìí èyí ó tuntun sá, èyí ó gbóhùn sókè pé báyà kò gbọ́ ni. Ó nígbà tá ànábì wa parí sọ̀lá, wọ́n á sọ fún pé a máa sálámà sí ọ nígbà tó wà lórí sọ̀lá, ó sì máa dá wa lóhùn. Ìmọ̀ kí ló ṣẹlẹ̀ ní ìsìn, mo sálámà sí ọ, ọ̀ dáhùn. Ìṣesí àwọn ẹni rẹ̀ nù. Yìí ṣe pé máa báyàn jà láì máa ntọ́ da yín pọ̀ tẹ́ ń fi ń jà o.
Nítorí pé ẹni tó fẹ́ bájà tó na ọmọ tó fà tó fi ń bọ̀ ń jà. Àmọ́ sálámà sí yín tẹ́lẹ̀, ẹ máa dáhùn lórí sọ̀lá. Kí ló wá ṣẹlẹ̀ ní ìsìn tẹ̀ dáhùn? Anabi sallallahu alayhi wa sallam ó ní inna Allaha yuhdithu min amrihi ma yasha. Ó ní Allah ó máa ń ṣe lófin ọ̀tun nínú ẹ̀sìn rẹ̀ ntọ́ba wù. Wa qad ahdatha fi amrihi alla takallamu fi s-salat. Ó ti wá gbé òfin tuntun jáde o nínú ẹ̀sìn rẹ̀ pé ẹ gbọ́dọ̀ tún sọ̀rọ̀ má lórí sọ̀lá, ẹ gbọ́dọ̀ tún sọ̀rọ̀ má lórí sọ̀lá. Ìdínú tánàbí òfin dáhùn. Ẹ má fà kóbá fẹ́ni ẹlẹ́ni tí ń ṣe sọ̀láàtì lọ́wọ́ kọjá pé sálámà sí lórí sọ̀lá. Kò sí tó burú kẹ́ sálámà sẹ́ni tí ń kí alukur'an, kò sí tó burú kẹ́ sálámà sẹ́ni tí ń pèpè fún sọ̀lá. Ṣùgbọ́n gbà tí wọ́n bá dákẹ́, wọ́n máa dáhùn. Ṣùgbọ́n ẹni tí ń ṣe sọ̀lá, ẹ má pín ọpọlọ rẹ̀, ẹ má ṣe lẹ́ni tó ṣe é pé yóò fọpọlọ sí sálámà tó sálámà rẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ̀ sálámà sí ṣé nínú 10 ó lè gba 8 nínú ládàá sọ̀lá? Kò dájú, torí pé gbogbo ń tàn rò pọ̀, ń tàn rò pọ̀. Ẹ̀ ń ronú ẹni tó lóun kó wá, ẹ̀ ń ronú ẹni tó lóun bọ̀ wá kọjá, ẹ̀ ń ronú ẹni tó ti kọjá lọ láti jẹta, ẹ̀ gbúrò rẹ̀, àárò mi bẹ́ẹ̀ la rẹ̀ jẹ́ kí ni ẹnìkan tó yá sàlámù alaykum pé dáàkú má bà tèmi jẹ́. Sọlẹ́ ìjẹ́ bó ti ṣe jẹ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.